Network òfò wọlé láti jẹta. Ah, ká mọ̀ pé èèyàn kò má lọ. Àbí irú dáadáa wo ni? Olúwa ṣeun. Ń ti ń dún. Pé ìfẹ́ wà lójú. Ọmọ, hello Bindi.
Hello, Daddy.
Ọmọ ológo 4G light yóò yẹ ọ. Ah, wo wo ní ṣubú dànù.
Àmín, àmín.
Sórí bó ẹ̀yin bó ṣe ń wò mí yìí, èmi àti gbogbo àwọn ará àdúgbò yìí pátá àjọ ní problem.
Ah, kí ló ṣẹlẹ̀, Daddy?
A ní problem, ah, problem ńlá ni. N tó fa problem ò lè. O ṣeun. Sórí eléyìí ibú kòró yìí. Njọ́ kòró ti dé, ebi ló kó wá ká mọ́lé. Ebi pa.
Daddy, kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ebi bí báwo? Kò sóúnjẹ ńlé ni.
Bó bá rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti gùn lọ́rùn. Kódà ọrùn mi ti tin. Ẹ ó mọ tó ṣe fún mi. Sórí bó ṣe ń wo ẹ problem yẹn gangan náà mo fẹ́ ṣàlàyé fún ọ. 6,500, 6,500 mo ti jẹ àwọn ará àdúgbò lórí gbèsè owó tí mo jẹ.
Ah, Daddy, gbèsè bíi ti báwo? Kò yẹ kẹ́ ẹ jẹ gbèsè tó tó yẹn náà, Daddy.
Á jẹun, á jẹun, owó oúnjẹ náà ni. N tó wá ṣe fún mi nísìn, o mọ̀. Jẹ́ n send account number mi yẹn, àbó sì ní lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Account èwo lẹ sọ gangan, Daddy?
Ó dà já sí báyìí, ìjọ wo ló máa wálé?
Ah, Daddy, mo ṣì ń wò ní náà bọ̀, ó yẹ kí n tètè wálé, Daddy, so that mo máa wá ṣe one or two things kan nílé, Daddy.
Ẹ ó dà, má pẹ́ kó tó wálé kí n lè san gbogbo àwọn gbèsè yìí, má jẹ́ send account number, ń mọ̀ retí rẹ̀. Kí ló ṣe nísìn? Ọ̀ ń wúkọ́.
Ah, mo ń wúkọ́.
Mo dáràn. Ó tún ń sín.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú jàre, ẹ wò, àfi sùúrù báyìí, Daddy.
Farabalẹ̀, ṣé bó ṣe ń wúkọ́ tó ń sín yẹn, ṣé ara rẹ̀ ò máa gbóná?
Ah, okay, Daddy, ẹ wò, normal normal thing téèyàn bá ti stress ara ẹ̀, ara ẹ̀ á gbóná, ẹ mọ̀, ẹ wò, àfi sùúrù, Daddy, daddy.
Ìwọ kọ́ ǹbẹ̀ bí má bínú. Ẹ̀yin tí mò ń rò ní pé mò ń rò pé bóyá kí n fún ẹ ní bí oṣù 2 kó tó wálé.
Mi ì ní pẹ́ wálé.
Màmá wálé lásìkò yìí jọ.
Mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe.
Ti jẹ́ kí n máa gbàwé oúnjẹ, jẹ́ mo gbàwé oúnjẹ kí mo jẹ jẹ́ mo jẹ gbèsè, gbèsè, jẹ́ mo jẹ gbèsè.
Mi ì lè fi yín lẹ̀, ó ti pẹ́ tí mo ti rí yín, mo fẹ́ rí ojú yín.
Ẹ̀ irọ́, ọ̀ yà má wálé. Èmi ní pí ọ̀ tí ń sọjọ́ tó wálé fún ọ, ṣó gbọ́? O ṣeun, o ṣeun o, o ṣe.
Daddy.
Mo dáràn. Ká má rí ní bọ́ọ̀lù, kójú má rí bí, gbogbo ara lóògùn ẹ̀. Ń wúkọ́, ń sín, ara rẹ̀ tún gbóná. Yóò wá kí mi, yóò fún mi lẹ́gbẹ̀rún 6 bọ̀, yóò kókòrò wá. Wọ́n à ní mi gbajúmọ̀, mo gbajúmọ̀ tó yìí o. Èmi mo kókòrò wọ àdúgbò yìí. Ẹni sórí ibú, ẹni sórí ibú o. Ah, kódà yín lè pè ọjà lọ́dún yìí mọ́. Bí màá wá fún ọ lódindi bí oṣù 2 tí mo rí pé ọtí gbádùn, sọ́jọ́ 14 kọ́ lọ́nà fi ń gbádùn ni. Ẹ̀yin mọ̀ ronú tí ń sin gbà yín.
Èmi, mo scope yín ni. Ah, ìgbà wo mo sì fún yín lówó náà? Mo sì send bíi 20,000 kan sí yín, síyàwó yín, àwọn ọmọ náà mo send 10,000. Ṣé ẹ fẹ́ pa mí ni? Ah, ẹ wo, ìta ọ̀rẹ́ ni o, Daddy, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀ o.